Ọ̀rọ̀ tí mo sì fẹ́ sọ nínú fídíò yìí, àṣírí ńlá ń bẹ ńbẹ̀. Kí ló fàdí ìjà láàrin Kollington àti K1 The Ultimate ní 1981? Ọ̀rọ̀ ń bẹ ńbẹ̀ o, ẹ wá gbọ́. Ìjà yìí ti wà tipẹ́, ṣùgbọ́n o, àṣírí ti wá tú báyìí. Ikú tó pa ìyá Wàsíù Àyìndé òun ló tàṣírí ọ̀rọ̀ yìí. Kí ló dé tí Wàsíù Àyìndé tí ò fi pe K1, tí ò fi pe Kollington Àyìnlá Ọmọwúrà síbi òkú ìyá rẹ̀? Kí ló dé? Ẹ wá gbọ́ nínú fídíò yìí. Kí ni tó ṣẹlẹ̀ láti 1981 lọ̀rọ̀ yìí ti ń bọ̀? Kí ló ṣẹlẹ̀ ní 1981? Ẹ wá gbọ́ nínú fídíò yìí. Kí ìjà ló sì ń jà rìnrìn láàrin K1 The Ultimate àti Wàsíù Àyìndé. Kí ni tó ṣẹlẹ̀ tá a fi rí bàbá wa Kébé ń Kwara, Kollington Àyìnlá, níbi òkú ìyá Kollington? Kí ni tó ṣẹlẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń sọ̀rọ̀ yìí ni wọ́n ń jọ̀rọ̀ yìí lẹ́nu pé kí ló lè ṣẹlẹ̀. A fi mọ̀ wípé mẹ́wàá ṣẹlẹ̀ lágboolé fújì. Ọ̀kan nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ ló wá dìde lọ́tẹ̀ẹ́ kó tó lọ sọ́dọ̀ bàbá wa Kollington Kébé ń Kwara láti fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Kí ni tó ṣẹlẹ̀ ńbẹ̀? Mẹ́wàá ṣẹlẹ̀. Oríṣiríṣi ọ̀rọ̀ là ń gbọ́ látẹnu bàbá wa Kébé ń Kwara, Alhaji Kollington Àyìnlá, tí wọ́n sọ̀rọ̀ jáde. Wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn. Wọ́n ní láti January 1st làwọn ti ń pe K1 The Ultimate láti kí fún ọdún, ṣùgbọ́n K1 The Ultimate ò gbá aago. Wọ́n nígbà tí ìyá K1 The Ultimate tó tún kú, àwọn tún ṣe gbogbo ìgbìyànjú wọn láti pe K1 The Ultimate Wàsíù Àyìndé. Wọ́n ní Wàsíù Àyìndé ò gbá aago. Bàbá Kollington Àyìnlá ló sọ bẹ́ẹ̀, kì í ṣèmi mo sọ. Kí ló lè fà á kí adúrú kí bàbá wa Kébé ń Kwara, Kollington Àyìnlá, kó máa pe Wàsíù Àyìndé? Ẹgbẹ́ kí ni wọ́n ń kán? Kí ni tó lè ṣẹlẹ̀ látọ̀n the 1st January tí wọ́n ti ń pe K1 The Ultimate tí ò sì gbá aago di wákàtí ọ̀wọ̀ yìí? Mi ìròpó tí ì dá ìpè bàbá ń padà. Ṣùgbọ́n ìjà Kollington Àyìnlá àti K1 The Ultimate kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀ láti 1981 nìjà ti bẹ̀rẹ̀. Mo dẹ̀ fẹ́ tú pẹ́rẹ́pẹ́rẹ́ ọ̀rọ̀. Ẹ ti gbọ́n tí Àṣàǹtí Ṣòlè, kọ́lọ́run Lédùmarè kó bá mi fọ̀rún kẹ́, ẹgbọ́n tó sọ nípa K1 The Ultimate, ẹgbọ́n tó sọ nípa ẹ̀. Ṣùgbọ́n kí ni ìjà tó wà láàrin Kollington Àyìnlá àti bàbá wa K1 The Ultimate? Ìjà wo ló wà láàrin wọn ní 1981? Ṣèbí ní 1979 lọ̀rọ̀ yìí ti bẹ̀lẹ̀. Kí ni tó ṣẹlẹ̀ 1971? Barrister, kọ́lọ́run Lédùmarè kó bá mi fọ̀rún kẹ́ Barrister, Síkírù Àyìndé Barrister, nígbà tó di 1979, orúkọ rẹ̀ ti jákè, owó ti wà lọ́wọ́ bàbá níbi orin tá à ń kọ́, bí orin fújì, nítorí pé òun ló tẹ fújì dó. Gbajúgbajà olórin kan náà tún wà ńgbà náà, Àyìnlá Ọmọwúrà, tó jẹ́ wípé ọ̀kan gbòógì ló jẹ́ nílẹ̀ Yorùbá níbi ká kọrin, kò sọ́mọ náà nígbà tá à ń wí ní 1979. Ìjà wá ṣẹlẹ̀ láàrin Alhaji Barrister, Àyìndé Barrister pẹ̀lú Àyìnlá Ọmọwúrà. Ìjà yìí ṣẹlẹ̀ tó bẹ̀rẹ̀ sí pé wọn àwọn méjèèjì bẹ̀rẹ̀ sí ń búra 179 tá à ń wí, tó jẹ́ pé Síkírù Àyìndé Barrister ó lọ ṣe record jáde fún Àyìnlá Ọmọwúrà. Ó bẹ̀rẹ̀ sí bu, ó bu nínú, ó bu nínú, ó fi ọ̀rọ̀ Yorùbá, ó fi bu nínú record tá à ń sọ níjọ́ kìíní àná nígbà tá à ń wí. Àwọn èèyàn ló wá gbé, àwọn fans ló wá gbé fídíò yìí, ló gbé àwọn ọ̀rọ̀ yìí tí wọ́n lọ sọ fún Àyìnlá Ọmọwúrà pé ìwọ ni Barrister ń bá wí. Ọ̀rọ̀ yìí ló wá jiná pọnyẹ́ lágbolé fújì ńgbà náà, tí Àyìnlá Ọmọwúrà àti Síkírù Àyìndé Barrister tó bẹ̀rẹ̀ sí ń tahùn síra wọn. Àyìnlá Ọmọwúrà náà wá wọ stúdíò ló wá ṣe record fún Síkírù Àyìndé Barrister. Ó ṣe record odidi full album ló ṣe fún. Ibẹ̀ ló ti kọ wípé Àyìnlá máa ṣe jẹ́ kí n gbọ́ pé wọ́n jí ẹ lóyìn lò, Àyìnlá máa ṣe jẹ́ kí n gbọ́ pé wọ́n jí ẹ lóyìn lò, ọ̀rọ̀ kò jẹ́jẹ́ bẹ́ẹ̀ àfọ̀rọ̀ àpárá ni. Orin tó kọ tó fi ń bá Síkírù Àyìndé Barrister, tó fi ń bá wígbà náà ni ọ̀rọ̀ yìí ó di yánpọnyánrin. Ìgbà tó wá di 1982, kò ju ọdún kan sígbà yẹn tí wọ́n ń jàjà yìí ní Alhaji Àyìnlá Ọmọwúrà ló ṣalábàápàdé ikú rẹ̀ tó kú. Àwọn tó wá jẹ́ onífújì àtàwọn fans míì tó jẹ́ kéékèèké, wọ́n wá ń pariwo wípé wọ́n ṣaàgùn sí Alhaji Àyìnlá Ọmọwúrà ni, pé ikú ẹ̀ kò kí ń ṣe ikú tó wá látọ̀dọ̀ Ọlọ́run Ọba, pé nínú agboolé onífújì yìí ló ti ṣaàgùn sí i.
Ibẹ̀ ní 1981, ibẹ̀ ní Alhaji K1 The Ultimate tó ti wá dìde, first album tó kọ́kọ́ ṣe, tó náà bẹ̀rẹ̀ sí í jáde, tó bẹ̀rẹ̀ sí í dolókìkí. Ó ń gbèjà Àyìndé Síkírù Àyìndé Barrister ńgbà náà. Ó wá bẹ̀rẹ̀ sí í ṣe, òun náà wá ṣe record jáde. Record tó ṣe jáde láti gbèjà Barrister, òun ló jẹ́ kí Wàsíù Àyìndé tó náà bẹ̀rẹ̀ sí í dolókìkí láti 1981 yẹn, tó bẹ̀rẹ̀ sí í dolókìkí. Ìjà Barrister ló ń gbè nígbà tá à ń wí yìí, tí Kollington tóun náà ń ṣe kíni, tó wà lẹ́yìn Àyìnlá Ọmọwúrà, tó bẹ̀rẹ̀ sí tó ń bú Barrister. Kollington ẹ̀ K1 The Ultimate òun náà wá jáde, ó bẹ̀rẹ̀ sí í ṣe kíni, ó ń tẹnu, ó ń sọ ògúlùtù ọ̀rọ̀, ògúlùtù orin, ó ń sọ sí Àyìndé Alhaji K1, Alhaji ẹ̀ Kollington Àyìnlá. Ìjà yìí ti bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀ ọjọ́ ti pẹ́, ṣùgbọ́n bá a bá ń dàgbà, bí èèyàn bá ń dàgbà, èèyàn máa ń yógun jà ni. Alhaji Kollington Àyìnlá, gbogbo tí wọ́n ti ṣe sẹ́yìn, wọ́n ti dàgbà, wọ́n ti ń yógun jà báyìí. Alhaji K1 The Ultimate, àsìkò tó wà yìí náà, ó yẹ káwọn náà ti máa yógun jà. Kí la mú wálé ayé? Kí la mú lọ? Kí ni tó bá ṣẹlẹ̀? Kí ni tó bá ṣẹlẹ̀ láàrin ìwà àti Kébé ń Kwara, Kollington Àyìnlá àti K1 The Ultimate, tó fi jẹ́ wípé ò ní pé bàbá wa Kébé ń Kwara níjọ́ tí ìyá K1 The Ultimate níjọ́ tó kú? Kí ló dé tí ò fi pé Kébé ń Kwara wípé nǹkan báyìí mà ló ṣẹlẹ̀ o, báyìí kàṣà, báyìí kàwòdì? Kí ló dé? Kí ni tí ò bá ṣẹlẹ̀? Gbogbo tó bá ṣẹlẹ̀ sẹ́yìn sẹ́yìn, gbogbo àtà ń sọ yìí, ìjà wà nú agboolé olórin. Ṣéjà tó wà láàrin Òbésèré àti K1 The Ultimate, gbogbo ìgbà tá a wí náà, ìjà ṣẹlẹ̀ tó pọ̀ láàrin wọn, tí bàbá Síkírù Àyìndé Barrister nígbà tán wà láyé gan, ìjà yìí ṣẹlẹ̀ láàrin agboolé olórin, kò ṣẹ̀ máa ṣẹlẹ̀. But tí èèyàn bá ti ń dàgbà, èèyàn máa ń yógun jà ni, èèyàn máa ń yógun jà ni. Ìjà tó ṣẹlẹ̀ lágboolé eléyìí àti rí, ó ti fojú hàn wípé ìjà wà láàrin K1 The Ultimate àti Alhaji Kébé Kwara Kollington Àyìnlá. Tí ì bá ṣe pé ìjà tó wà láàrin wọn, kí ló bá dé tó jẹ́ pé Kollington bí ó ṣàláwọn tí K1 The Ultimate ń pè fún, tó ń pè lórí aago pé ìyá òun rè wàlẹ̀ àṣà? Ó láwọn tó ń pè. Tó bá jẹ́ pé bàbá Kollington tí Barrister bá wà láyé, ṣé K1 The Ultimate wọn ò ní ṣe bẹ́ẹ̀? K1 The Ultimate wọn ò ní ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n ìjó gba Kollington Àyìnlá, ìjó gbà lọ́gàá bí, despite the fact wípé Kollington Àyìnlá ju K1 The Ultimate lọ, ó ti ṣíwájú ẹ̀ bẹ̀rẹ̀ orin. Ṣùgbọ́n ìjẹ́ nínú K1 The Ultimate, ìjó gba bàbá wa Kébé Kwara, ìjó gbà lọ́gàá bí? Bó bá gbà lọ́gàá, irú àwọn ìwà tí wọ́n wù yẹn, tí K1 The Ultimate wù yẹn, wọ́n ní wúrú wọ̀nyẹn sí Kébé Kwara. Tágbà bá ti ń dé, èèyàn máa ń yógun jà ni. Ẹ jẹ́ wo ká wọ ọwọ́ gbogbo àwọn ọ̀wà àbàjẹ́ yìí, ẹ jẹ́ wọ ọwọ́ ẹ̀ bolẹ̀. Kò sẹ́ni tí ò lè kó tó kọjá àṣìṣe láyé. Gbogbo tó bá dẹ̀ kù tí ẹ̀ káàtó, kéèyàn tún bẹ̀ ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn fans ló tiẹ̀ ń sọ̀rọ̀ wípé ó yẹ kí bàbá wa Kébé Kwara, ó yẹ kó lọ síbẹ̀. Wọ́n ló yẹ kó lọ síbẹ̀, kó lọ yẹ sí bí Wàsíù Àyìndé ò bá pé, ó yẹ kó lọ síbẹ̀. Bó bá lọ síbẹ̀, ọ̀rọ̀ pa à ń ganu sí, à ń ganu sí, ṣọ́ọ̀ní sọ wípé bàbá Kébé Kwara wá ganu sí tó sí nǹkan ṣe ń bẹ̀ ẹ́. Àwọn èèyàn máa sọ bẹ́ẹ̀. Wọ́n sọ pé bàbá Kébé Kwara wá ẹ̀ka Kollington Àyìnlá, àwọn náà wá ganu sí ni, pé kò sáàsẹ́ tó pé ẹ́. Bí ò bá sì lọ náà, àwọn èèyàn máa sọ oríṣiríṣi ọ̀rọ̀. Wọ́n ní bóyá inú ẹ̀ ò dùn sí ni, àbó àbí bí àwọn fans, kò sí nǹkan táwọn fans ò lè sọ. Ṣùgbọ́n ẹ̀tọ́ ni fún Alhaji K1 The Ultimate láti bó ṣe ń pe àwọn tó jẹ́ dignity, tó ń pe àwọn èèyàn káàkiri, àti sọ máa pe one or two people lágboolé onífújì. Ẹni tó sì kù fún wọn ní bàbá, tó kù fún wọn ní àgbà olórin nílé onífújì ni òun ní Alhaji Kollington Àyìnlá. Òun ló kù, gbogbo wọn sì gbà fún, gbogbo wọn sì gbà fún. Ó ṣe wá jẹ́ wípé irú Alhaji Kollington Àyìnlá láàní rí níbi òkú ìyá K1 The Ultimate? Èyí ló wá jẹ́ ká mọ̀ wípé ó fi hàn gbangba gbangba wípé ìjà ń bẹ láàrin agboolé fújì, wọ́n sì ti pínra wọn sí méjì. Àwọn kan tò sẹ́yìn Alhaji Kollington Àyìnlá, àwọn kan wọ́n wà lẹ́yìn K1 The Ultimate. Tá a wá lọ lórí? Tá a lọ lórí lágboolé fújì lásìkò tá à ń sọ̀rọ̀ yìí? Ta lọ lórí?
Oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ tẹ̀yin ọmọ, ẹ̀yin fans ò mọ̀ láàrin àwọn olórin tá à ń sọ yìí, tó jẹ́ pé díẹ̀díẹ̀ ló máa ń forí kọ jáde, òun làwọn máa ń rí. Ṣùgbọ́n kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Gbogbo ohun tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, ó yẹ ká jẹ́ kó bẹ́yìn lọ ni. Gbogbo ohun tó ṣẹlẹ̀ ní gbogbo táwọn Òbésèré, gbogbo everybody ti, gbogbo wọn ti dàgbà, oníkálukú ti ń gbógun jà, wọ́n ti ń ṣe rere nínú ayé. Kílẹ̀ tún wá nínú ìjà? Àgbà ti dé. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ gbàgbàgbà nínú onífújì, ẹ ṣera yín lọ́kan. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lálẹ́ yìí, tí mo fẹ́ sọ lórí fídíò yìí ni wípé mo rọ Alhaji K1 The Ultimate àti bàbá wa Kollington, ẹ ṣe àtúnṣe, ẹ ṣe àtúnṣe lágboolé fújì. Kò yẹ kó máa rí báyìí. Legacy táwọn bàbá yìí ti fi sílẹ̀, Alhaji Sikiru Ayinde Barrister, ẹ má jẹ́ ó bàjẹ́. Ẹ má jẹ́ ká fi ìgbéraga, ká má fi ìgbéraga, ká má fi bà gbogbo nǹkan jẹ́. Mo rọ bàbá wa K1 The Ultimate kí wọ́n jọ, kí wọ́n ṣe àtúnṣe. Gbogbo ìgbésẹ̀ tí Kollington bá fẹ́ gbé lórí ọ̀rọ̀ kí inú ilé fújì kó lè látúnṣe, ẹ fún láyè, ẹjọ́ ó gbé. Ẹ fún láyè, ẹjọ́ gbé àwọn ìgbésẹ̀ yìí kí ìrẹ́pọ̀, kí ìfẹ́ lè wà. Ọ̀rọ̀ èyí èmi jù mí, ìwọ jù mí lágboolé fújì, àfẹ́ kó dohun gbàgbé. Ìjà tẹ́ ẹ ti ń jà sẹ́yìn ọjọ́ tó ti pẹ́, tó yẹ kó tún wà dì sí i ni, pẹ̀lú ọjọ́ orí tí gbogbo yín gbé dání, pẹ̀lú ọjọ́ orí, ìwọ jù mí, èmi ò jù mí, ìjà lára tó wà nínú onífújì yìí, kí ló dé tí ò fi lọ sópin? Ó ní iye ìgbà tí Saheed Òṣùpá àti Pasuma tí wọ́n fi jà, tí wọ́n ó ní iye ọdún tí wọ́n fi jà kó tó di wípé ọ̀rọ̀ yọjú láàrin ara wọn. Ó ní iye ọdún tí Òbésèré àti Kọ̀lé àti K1 The Ultimate tí wọ́n fi jà, àwa náà kéré kó tó di pé ó rí bó ṣe rí. Ọ̀rọ̀ èmi jù mí, ìwọ òjì mí náà ni wọ́n ń jà sí. Níbi tẹ́ wá bọ́jọ́ orí yín dé yìí, gbogbo yín ẹ ti dàgbà, ẹ tẹ̀lẹ̀ yìí jẹ́jẹ́, ẹ ṣe jẹ́jẹ́. Ẹ fún Alhaji Kollington Àyìnlá láti tukọ̀ ọkọ̀ onífújì débùté ògo, kó lè róhun lọ jábọ̀ fún Alhaji Sikiru Ayinde Barrister wípé òun gbìyànjú n tó fi sílẹ̀, mo gbìyànjú gẹ́gẹ́ bí igbákejì táàjọ dá fújì yìí sílẹ̀. Tó pé ìgbà táwa wà kékeré, Kollington Àyìnlá Kébé Kwara àti bàbá wa Síkírù Àyìndé Barrister, àwọn náà la mọ̀ lóní fújì tí wọ́n jọ ń ta kàngbọ́n síra wọn. Kí wá ló dé tá a lè ṣàtúnṣe? Mo rọ̀ yín o, mo rọ̀ bàbá wa K1 The Ultimate, àgbà yín á dalẹ̀ o.